Jẹ́ kí n kí wa kú dédé àkókò yìí, gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá yìí. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Fáwọn tó ẹ̀sẹ̀ ń wò mí fún ìgbà àkọ́kọ́, ìbànújẹ́ ò ní mọ̀nà lé wa. Now, tá a bá wò dáadáa, ọ̀rọ̀ protest ní Nàìjíríà, tá a bá bẹ́ràn wí ká bẹ́ràn wí, kì í ṣẹ́jú eléyìí gangan. Ọlọ́run ọba tó dáa tí ò fawọ́ bò ó ńlọlẹ́jọ́, kì í ṣẹjọ́ àwọn tí wọ́n ń protest pàápàá, ẹgbẹ́ àwọn tó wà nípò ìjọba ni. Lóòótọ́ wọ́n lámùkùn ẹrù ẹ wọ́, ó lókè lẹ́ ń wọ ẹ̀wù sàlẹ̀. Ẹrù orílẹ̀-èdè yìí ti wọ́ wá sẹ́yìn sẹ́yìn, ó ti wọ́ tipẹ́tipẹ́. Notwithstanding, sọ yẹ ká máa sọ the same story ni, àbí ká wọ́nà àbáyọ síṣòro wa? Sọ yẹ ká máa dáko sásálẹ̀, àbí ká wálé ọlọ́ràá? Kí ló dé tó jẹ́ pé every 4 4 years là ń pààrọ̀ àwọn olè, la tó invent àwọn olè, la tó ń gbà àwọn olè síbẹ̀ again? Gbogbo àwọn tí wọ́n ń ṣèjọba lórí wa, owó tí kálukú fẹ́ lọ jí kó ń kálukú ńlé. Bẹ́ẹ̀ yẹn kánsílọ̀, ọ̀nà tí ó gbà jẹun ní ọmọ wa. Bẹ́ẹ̀ yẹn alága ìjọba ìbílẹ̀, bó ṣe fẹ́ kówó òlú sápò ní ọmọ wa. Bẹ́ẹ̀ yẹn gómìnà, bí ó ṣe rẹ́ billions of naira sápò ní ọmọ lé. Àwọn tó wà House of Rep, ẹjẹ́ àbí wọ́n léèrè pófin wo ni wọ́n ń ṣe tọ́ran mẹ̀kúnnù lọ́wọ́? Nothing. Now, kí ni demand wa fún ìjọba tí ń bẹ lóde àtàwọn èèyàn tí wọ́n jọ ń ṣèjọba? And again, kí ni expectation wa ń tà rò pọ̀ yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ó ṣe, àwọn tó wà níjọba ó ṣe? Because ńgbà tí protest ń bọ̀ ńlá ti ń pariwo páwọn èèyàn kan ti ń sá lọ. Sọ yẹ kó rí bẹ́ẹ̀? A fẹ́ protest, wọn ò mọ̀ bóyá yóò rọ̀ ni àbí yóò le. Wọ́n fi ààrẹ Bọ́lá Ahmed Tinubu nìkan sínú wàhálà. Kí ló bad táwọn tó jẹ́ House of Rep members tí wọ́n bá padà sí constituency wọn, bí protest yẹn ṣe ń bọ́rọ̀ ẹ̀ ṣe ń bọ̀ pé ókè o, August 1st la fẹ́ bẹ̀rẹ̀ protest o, ọjọ́ 8 la fi ṣe o, ọjọ́ 10 la fi ṣe o, kí kálukú padà sí constituency ẹ̀. Kò kú sẹ́ni tó lè dé Senate láàrin wọn, kò sẹ́ni tó lè dé House láàrin wọn. Nígbà tí protest bá ń lọ lọ́wọ́, báwo náà ifẹ́ kọjá, báwo náà ifẹ́ débẹ̀? Ìyẹn gan máa bí àwọn èèyàn ló nínú. As in, à ń pariwo, à ń sọ fún pé bí ń pa wá, à ń sọ fún pé èèyàn mú wa, à ń sọ fún pé èèyàn ń jẹ wá, à ń sọ fún pé nǹkan tá à ń rà ọ̀wọ́n ni, kò sí nǹkan kankan, dákẹ́ náà ni. Because gbogbo wọn kàn dákẹ́ lọ gbárí, àgbọ̀n kankan lẹ́nu wọn. Àwọn tí ó sá lọ ti sá jáde. Àwọn òpònú ayírádà, àwọn ẹranko gbogbo tá a la yàn síjọba, mi ò dẹ̀ blame wọn. Àwa tá ń dìbò yàn wọ́n ni mo blame, because ẹ ń bá ròyìn Fúlàní ti mọ̀ pé funfun ní òfin bí. Ó lè ní gbogbo wọn, kò yọ ẹnìkankan lẹ̀. Expectation mi ni pé káwọn House of Rep members kí wọ́n padà sí constituency wọn, kí wọ́n wá lọ nísọ̀rí nísọ̀rí àwọn youth, kí wọ́n pè wọ́n jọ, kí wọ́n máa bá wọn sọ̀rọ̀. Protest yìí o, ẹjá fi sùúrù ṣe o, ẹjá fi ogun òtòlótó o, gbogbo ohun tẹ́ fẹ́ níjọba máa ṣe, ẹ rán wa sí gọ́ọ̀mẹ̀ntì, ẹ rán wa sí ààrẹ, á jíṣẹ́ yín. Kì í ṣe pé àwọn èèyàn ń tọrọ jẹ, kì í ṣe pé wọ́n fẹ́ tọrọ lọ́wọ́ yín. Whatever tó bá wà lọ́wọ́ yín, then you give the youth. Ẹ dẹ̀ fi wọ́n lọ́kàn balẹ̀. Kì í ṣe promise orí ahọ́n, promise ẹ máa gbégbèsè lé lórí ni. Báwọn House of Rep members tán bá padà sí constituency wọn, táwọn senate padà sí senatorial district wọn, táwọn náà ṣe bẹ́ẹ̀, kò sábà sí state tí minister ò ti wá, tí gbogbo ministers padà sí state wọn, Tàbí kí gbogbo wọn ó collabo, kí wọ́n jọ máa kiri láti ìlú kan sí ìlú kan láti máa engage àwọn youth. Kò mọ̀ sẹ́nìyàn kan nu wọn tó ṣe bẹ́ẹ̀. Wọ́n dágun la. Ẹ fẹ́ sọ fún wa pé bí ẹ̀rù ń bà yín, ẹ̀rù ń bà yín láti fèsì àwọn èèyàn tẹ́ ẹ fi lẹ̀ ńlé, ẹ̀rù ń bà yín láti lọ bá àwọn èèyàn tẹ́ ẹ lọ bá ń gba tẹ́ ẹ ní ìdìbò tẹ́ ẹ gbàbò lọ́wọ́ wọn, ṣùgbọ́n tẹ́ ẹ dépò tí wọ́n dìbò fún yín tán, tẹ́ ẹ gbàgbé wọn, tẹ́ ẹ tún expect bó dìgbà tí election míì bá tó ń súnmọ́ kẹ́ tó padà wálé wá bá wa. Ṣe rí pé orí yín ti dàrú? Ṣe rí pé ẹ̀yin gan lẹ fa wàhálà tó dé yìí? Because to the best of my knowledge, káwá lẹ́rù ń bà yín, ẹ lè fèsì wa, ẹ mọ nǹkan táwọn youth lè ṣe fún yín. Avenue wà dáadáa náà ó, bọ́jẹ́ lórí rédíò, bọ́jẹ́ jingle one minute péré. Èmi kinní kan kinní kan tí mo jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣojú ṣòfin láti kinní kan senatorial district, mo ń rọ ẹ̀yin ọ̀dọ́ pé kẹ́ ẹ jẹ́ ká ní sùúrù pẹ̀lú ìjọba. Gbogbo àwọn ìbéèrè yín la ti gbọ́, gbogbo àwọn ìbéèrè yín la ti rí, gbogbo ẹ̀ níjọba àpapọ̀ máa dáhùn sí. Ọ̀rọ̀ pẹ̀lẹ́ yobì lápò, ọ̀rọ̀ líle ní máa yọ fàlápò. Tẹ́ ẹ bá bá wa sọ̀rọ̀ bẹ́ẹ̀, gbogbo akọ́lá sọ pé àgbọ̀ àwa kan láàrin wa á ti máa pẹ̀tù sáwọn tó kù lọ́kàn pé ẹ gbọ́ nǹkan tí mínísítà sọ, ẹ gbọ́ nǹkan tí sẹ́nìtọ̀ wa sọ, House of Rep member tí ó ti bá wa sọ̀rọ̀, wọ́n ti láwọn máa jíṣẹ́ wa fáàrẹ̀. Ẹ wá forí mù bí ìgbín, bí ẹni pọ̀rọ̀ Nàìjíríà ọ̀kàn yín, bí ẹni pé ti ń ṣẹlẹ̀ ńlẹ̀ yìí ọ̀kàn yín, bí ẹni pé kò gún yín lápá, kò gún yín lẹ́sẹ̀, kò mú yín lómi. Now ẹ ti lọ Àbújá, ẹ ti sàbújá délé àbí n ti ń tán lọ́dún eégún ọmọ alágbà ó sì padà ràkàrà jẹ́kọ̀. Kò sẹ́ni tó gòkè tí ò ní sọ̀kalẹ̀, kò sẹ́ni tó gẹṣin tí ò ní bọ́lẹ̀ lórí ẹṣin. Now tó bá jẹ́mi làrẹ Bọ́lá Ahmed Tinubu, ọ̀pọ̀lọpọ̀ mínísítà ni máa yọ sọnù, ọ̀pọ̀lọpọ̀ aṣojú ẹ̀ka ẹlẹ́kajẹ̀ka ni máa ti yọ, máa yọ dànù tí protest yìí bá lọ, because kò gbọ́dọ̀ jẹ́gbà tó dùn nìkan, ìgbà pọ́njú là á mọ̀ rẹ́. Kí ni majority yín ń sọ nílé? Kí lẹ̀ ń sọ ńgbà tí ọ̀sá rẹ̀ ń bẹ̀? Kí lẹ̀ ń sọ lẹ́yìn rẹ̀ pẹ̀lú àwọn èèyàn yín? Because mo mọ̀ pé majority láàrin yín yóò máa sọ pé àwa náà ń sọ fáàrẹ̀, ààrẹ lọ́lá gidi, tàbí fún aláwọn fáwọn allocation náà, àwọn governor náà ń gba allocation, àwọn tó ń gba allocation ló yẹ kán sọ̀rọ̀. Àwọn governor wa ní South West gan wa wọ́n kùnú, yàtọ̀ sí Sanwó-Olú nìkan, àwọn tó kù kùnú. Kò sí governor tó sọ̀rọ̀. Bọ́n bá sọ̀rọ̀ lábẹ́lẹ̀ náà ti ń sọ̀rọ̀. Ẹ ò kàn lè déédéé máa sọ wípé nǹkan tó ṣẹlẹ̀ lásìkò EndSARS ẹ fẹ́ kó ṣẹlẹ̀ lásán, bí ẹni pé gbogbo protest náà ló máa ń jẹ́ violence. Ọ̀nà wo lẹ́gbàá engage àwọn aráàlú? Kí ni tẹ́ ẹ báwọn aráàlú sọ? Kí ló bá nínú tí governor bá ní broadcast ńgbà tí protest ń bọ̀ as a governor? Tẹ́ bá gborí state radio lọ, ókè o, láago 10 o, gómìnà Démọ́lá Adélékè fẹ́ bá àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun sọ̀rọ̀, ìyẹn máa make sense. Ayédàtiwá fẹ́ bá àwọn ọmọ ìpínlẹ̀ Ondo sọ̀rọ̀, Dàpọ̀ Abíọ́dún fẹ́ bá àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn sọ̀rọ̀, Ṣèyí Mákindé fẹ́ bá àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀. Báwo ló ṣe máa rí? Àwọn èèyàn máa sọ pé àwọn ti gbóhùn gómìnà wọn. N tí máa ń káàyàn lára ni pé kán fìyàn gún lágídí, àsìn bí ẹni pé ọ̀rọ̀ tí ń káàyàn lára tí ń dùn yàn bí ẹni pé kò kàn wọ́n. N tí máa ń bí àwọ̀ ọ̀dọ́ nínú nìyẹn, n tí máa ń bí aráàlú nínú nìyẹn. Irony ibẹ̀ ni wípé gbàtẹ́ bá ní ìdìbò lásán nìkan lè máa ń gentle pẹ̀lú wa, ìgbà náà lè máa ń nice. Tá a bá ti dìbò fún yín tán, ìka kan ọ̀wọ́ yín nídìí mọ́, sáwa ní dìbò mọ́ ni. Kò wá sẹ́ni tó ṣe trust láàrin yín mọ́. Ẹ̀rù máa ń bà wá tí election bá ti ń bọ̀ ni.
Ṣé lè inú ò ní rí bẹ́ẹ̀? Ẹ dẹ̀ dánú fún wa, ẹ sọ̀rọ̀ tó dùn, ẹ hùwà tó dáa ní moment láàrin period tẹ́ bá ń wá ìbò yẹn. Bí ẹ bá ti wọlé tán báyìí, àrí mọ́ àgbọ̀ nǹkan kan mọ́, òdì wẹ́lo nìyẹn. So ẹ fẹ́ káwọ́ mọ yí ọdún mọ́ ọdún bẹ́ẹ̀. Láti ìgbà tá a sọ pé a ti padà sí democracy, Olúṣẹ́gun Ọbásanjọ́ waste ọdún 8 nínú life tiwa, àti Yar'Adua àti Goodluck waste another 8 years, that is 16 years. Buhari gàbádáyà ó waste ọdún 8, making 24 years. So ẹ expect wa ká tó dúró another 4 years àbí 8 years kí Bọ́lá Tinubu náà tó lò bẹ́ẹ̀? So ewu ti wù lórí, ewu ti wù lágbọ̀n, oúnjẹ ọ̀kánú, ọkàn ò balẹ̀, security ò dúró, epo wọn sí 850 mọ́ra lánàá, 820 mọ́ra lénìí. Epo ni mò ń bọ̀ nù yìí. Èrò ó dẹ̀ máa ba àyàn téèyàn bá fẹ́ repo. 850 mọ́ra sínú mọ́tò lánàá, mélòó rà ju 10,000 lọ. Ntí mo fẹ́ dà sí generator, mo ra 8,000 nísìn. Ìṣẹ́jú mélòó ni ó fi tán? Ńbo ló dé nínú kẹ́ẹ̀gì? Ṣé báwo ṣe máa bá lọ nìyẹn? Àwọn ọmọ tí yín ò kàwé ní Nàìjíríà, òkè òkun náà ti ń kàwé. Ntòwù wọn ni wọ́n ń jẹ, ntáwárí làwa ń jẹ. Iléèwé tó wù yín lẹ sọmọ yín sí, eléyìí táwárí làwa sọmọ tiwa sí. Ọ̀wọ́n lọ́wọ́n làwa ń rà, àwọn ọmọ yìí tí òkú ọmọ yìí ara gọ̀ làwọn ọmọ tí yín. So ẹ̀yin bàbá mú wa sìn bí ẹrú, ẹ fẹ́ kí àwọn ọmọ yín náà tó mọ máwọn ọmọ wa náà sìn. N tó tiwa bọ́ta nìyẹn. Mo ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwa tá à ń sọ pé káwọn èèyàn má protest, kán má protest, kì í ṣe wípé kán má protest là ń sọ. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní 2020 la fẹ́ kó ṣẹlẹ̀. Àyà wa ń já kí wàhálà ò mọ̀tún ṣẹlẹ̀ la fi ń sọ. And again, oríṣiríṣi ìròyìn tá à ń gbọ́ ìyẹn ní ló ń bà wá lẹ́rù, ní já wa láyà. Ẹ̀tọ́ wa ni láti dìbò, ẹ̀tọ́ wa ni láti jáde, láti protest, láti fẹ̀hónú hàn tí nǹkan ò bá rọgbọ, bí nǹkan ò bá lọ bó ṣe yẹ kó lọ. Kò sẹ́ni tó fẹ́ràn ìjọba kankan tí ìjọba ò bá ṣiṣẹ́ tó yẹ kó ṣe. I don't love any government. I don't like any government. I'm not interested in any president. Ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹsídọ̀ ọmọ ẹlòmíì, ìyẹn ti lọ nígbà election ni. Ẹjá fàwàdà sẹ́gbẹ̀ẹ́ kan, ẹjá sọ reality. Ṣùgbọ́n nǹkan díẹ̀díẹ̀ tí mo rí nípa Bọ́lá Ahmed Tinubu ni pé ó ní listening ear, ó dẹ̀ mọ́ ń gbègbèsẹ̀. Kí protest yẹn ó tó wáyé, ó ti pe oríṣiríṣi ẹlẹ́kajẹ̀ka, bó ṣe pa àwọn ẹlẹ́sìn ló ṣe pa àwọn traditional rulers. Ó ṣe consultation yàrá ndí, ó pa àwọn gómìnà, ó pe gbogbo wọn. Àwọn governor ní north, they tried enough. Gbogbo wọn engage àwọn youth wọn. Ṣe ló dàbí ẹni pé àwọn tọ̀dọ̀ wa dull. Kò sí good leader láàrin wọn, kò sí good leader láàrin wọn rárá rárá láàrin àwọn governor wa ní South West. Mo wá wọn rárá, mo wá wọn pátápátá, mi rẹ́ nìyẹn kan yàtọ̀ sí Babájídé Sanwó-Olú. Àwọn tó kù, bóyá wọ́n ń bá Tinubu jà ní o, bóyá wọ́n ń bára wọn jà ní o, bóyá torí local government autonomy tí wọ́n gbà lọ tán gbà fún local government ní ń bí wọn nínú ni, I don't really understand. Ìlú kan wà dáríà, àwọn olórí wà bí aláìsí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn governors yìí náà ti fowó náà ti fi local government kọ̀ọ̀kan yáwó, wọ́n wá ń sáré káàkiri níbi tó ti yẹ kí lẹ́yìn tí kálukú wọn bá parí ìjọba, kò ní sí immunity mọ́. Ṣe gbọ́rọ̀ yàyà mọ́ ni? Ṣé bá ṣe máa bá lọ lélẹ̀? So ilé ètò ìtẹ́lẹ̀ bá ti kó jẹ, ó ti dàjẹ́ mọ́nú tiẹ̀. Báwo la ṣe á fẹ́ ṣèlú? So like I said, expectation wa ni pé àwọn èèyàn tẹ́ ẹ jọ wà níjọba Ààrẹ Bọ́lá Tinubu, Ó yẹ kí wọ́n jáde láti engage pẹ̀lú wa. Bọ́n bá lè jáde physically, wọ́n lóríṣiríṣi avenue. Rédíò wà ńlẹ̀, wọ́n lè ṣe jingle, voice over lásán ti tó. Èmi dárúkọ ẹ, ọmọ ẹgbẹ́ òṣèlú báyìí tí mò ń sojú bí báyìí nílé ìgbìmọ̀ aṣojú ṣòfin àbí nílé ìgbìmọ̀ aṣòfin àgbà. Mo ń rọ ẹ̀yin ọ̀dọ́ níbí ní constituency mi, ẹ ní sùúrù pẹ̀lú wa. Mélòó nù yín ló mú palliative lọ sí constituency ẹ̀? How many senators ń ló fáwọn èèyàn senatorial district ẹ̀ ní palliative ńgbà tá à ń pariwo pé bí ń pa wáyé? How many of you? Rédíò wà ńlẹ̀, tẹlifíṣàn wà ńlẹ̀, ayé tún ti dáyé ìrọ̀rùn, social media ń bẹ́lẹ̀. You can as well set phone síwájú ara yín, ẹ record, ẹ dẹ̀ post ẹ, ẹ ní problem. Àwa fúnra wa náà látún ṣíà ẹ. Ṣẹ́gbọ́n tí senator kínní sọ, ṣẹ́gbọ́n tí House of Rep member kínní sọ, honourable kínní kan, honourable kínní kan, ṣẹ́gbọ́n tí gómìnà wa sọ. Àwa náà la máa ṣíà ẹ. Bẹ́ẹ̀ ṣe fi wá gún lágídí yìí, ó ń bí wa nú. Sí ló dàbí ẹni wípé ẹ mọ̀ọ́mọ̀ dá Bọ́lá Ahmed Tinubu dá wàhálà àti ìṣòro ẹ̀. Lèmi fi wá sọ wípé ìgbà pọ́njú là á mọ̀ rẹ́, ọ̀rẹ́ ò sí fúngbà tó dùn lásán. Àsìkò tó kan lélẹ́yìí fààrẹ Bọ́lá Ahmed Tinubu. Sí ló dàbí ẹni pé òun nìkan nílùú ń bá jà. Ó nìkan kọ́ nílùú ń bá jà, gbogbo yín nínú jọ ń bí wá sí, gbogbo yín lájọ ń bínú sí. Ẹ fún mi ìṣẹ́jú kan.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ní MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni.
Ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni, tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀. Ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apá kan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff. Ẹlòmíì, àyà ló máa máa dùn. Ẹlòmíì, ẹ̀gbẹ́ ló máa máa dùn. Ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀, ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Now, bó bá jẹ́ mi lẹ́yìn tí ẹ wà nípò àṣẹ, it is never too late to do something. Ààrẹ máa bá ìlú sọ̀rọ̀ lóòótọ́, ààrẹ bá ìlú sọ̀rọ̀ lóòótọ́, ààrẹ gbọ́dọ̀ bá ìlú sọ̀rọ̀ lóòótọ́. Ṣùgbọ́n kí ni pátẹ́yìn kó ní moment tí nǹkan ń ṣẹlẹ̀ láàrin ìlú, gẹ́gẹ́ bí olórí, gẹ́gẹ́ bí aṣíwájú? Àbí kí là ń pè yín leader? Àbí kí là ń pè yín aṣojú wa? Ẹni tó lọ House of Rep ṣaṣo, ṣé ó lọ sójú family ẹ̀ ní nílé ìgbìmọ̀ aṣojú ṣòfin? Ta lè fẹ́ ṣòfin fún? Òfin èwo gan lẹ́ ń ṣe ń bẹ̀? Àti advice government láìmọye ìgbà, kò sí nǹkan tá à ń fi Senate àti House of Rep ṣe. Reality ni. Ẹ̀já scrap kan bẹ̀ tàbí ká scrap méjèèjì. Bẹ́ẹ̀ bá bèèmí léèrè, máa sọ pé méjèèjì ní ká scrap. Kò sí nǹkan táwọn Senate ń ṣe, kò sí nǹkan táwọn House of Rep members ń ṣe. Speaker Ní House of Assembly state kọ̀ọ̀kan, kí wọ́n máa lọ Àbújá lẹ́ẹ̀kan láàrin oṣù, ó ti tó. Once in a month àbí once in 2 months gan, because òfin kí náà ni wọ́n ń ṣe tó tó bẹ́ẹ̀, kí náà ń ṣe láti ẹjọ́ yìí tán bóyá ìka nílé ìgbìmọ̀ tí wọ́n ń ṣàwàdà, tí wọ́n ń sọ̀rẹ́, tí wọ́n ń dọ̀rẹ́, tí wọ́n ń dọ̀wẹ́kẹ̀ ń bẹ̀, tí wọ́n kàn ń pínwó ló jẹ́ kí cost of governance kó ga sókè gan-an ju bó ṣe yẹ lọ. A need àtúnṣe. Yes, we need a resolution. Àwa náà fẹ́ a fẹ́ tọ́ mùdùmúdù òṣèlú wò. So ẹ sì lè gba rédíò lọ, ẹ láǹfààní láti lo television stations. Ẹ̀yin senators, ẹ̀yin House of Rep members, ẹ̀yin governors, ẹ̀yin ministers. Likewise, ẹ lè make use social media bẹ́ẹ̀ bá fẹ́ náwó, because ẹ fẹ́ pawó sápò ni, ẹ fẹ́ náwó síta rárá. I understand yín. So I expect yín o. Bó bá wù yín, ẹ gbé gbèsè. Tó bá wù yín, má gbé gbèsè. Wọ́n ń kọsẹ̀ rẹ̀ lẹ̀ o, wọ́n ń kọsẹ̀ rẹ̀ lẹ̀ o, àwọn màláíkà méjèèjì wọ́n ń kọsẹ̀ rẹ̀ lẹ̀ o. So àwa náà ń kọsẹ̀ yín lẹ̀. God bless you. Àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Ẹ jẹ́ mọ́ dágbére tí kúkọ́ tàrùn kọ́ bó tún di sáà kan káwọn tó láǹfààní àti tún ríra wa tàbí gbọ́ra wa. Àánú Olódùmarè ò ní fi í sílẹ̀. Wàhálà ìdààmú ò ní mọ̀nà lẹ́yìn ẹ̀ ní gbèsè ẹ̀ ní gbégbìn lágbára Ọlọ́run. Orílẹ̀-èdè Nàìjíríà ò ní dàrú o. Ẹ má fààyè sílẹ̀ débi tí ó fi dàrú. Bílé bá ń yẹjẹ lẹ́gbẹ̀gbẹ́, olórí ilé làábì o. Bí ìlú bá ń tojú àgbà bàjẹ́, àìmọ̀wáhù wọn ni. Torí agbè ní jẹ̀gbẹ́ omi, àgbàlagbà ní jìyà ọ̀ràn. Bórílẹ̀-èdè bá da, ẹ̀yin lápẹ́ o. Bó bá tún da nídàkejì, ẹ̀yin náà lá dárúkọ. Ọba tó jẹ tìlú tòrò olóòkọ, èyí tó jẹ tìlú dàrú olóòkọ. Oko èèyàn méjì ni ò ṣe gbàgbé. Ẹ̀ńtọ́ tẹ̀lú dó àmọ́ rántí, ẹ̀ńtọ́ bàlú, ẹ̀ńtọ́ túlù àmọ́ rántí, ẹ̀ ń bàlú jẹ́ olóòkọ, ẹ̀ ń tòlù ṣe olóòkọ. Kò ní gbàgbé làdàpé oore. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live, Awikonko Live, Àkàndá ọ̀rọ̀ Awikonko. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV, Authentic Yorùbá TV. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Nánú Olódùmarè ò ní fi wá sílẹ̀ o. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí
80 +17048912729.
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.